Kanlẹ̀.
Ó ti kàn.
Ó sì ti bá wa láyọ̀ lórúkọ Jésù.
Ó ti súnmọ́ wa ní sọ̀rọ̀ náà.
Súnmọ́ wa.
Nígbà kó tó di pa gorí ètò yìí, ẹ̀ ń bá mi sọ àwọn ọ̀rọ̀ kan nípa ọjà ọdún, nípa 20% kan. Ẹ̀ nà ń bẹ̀ fáwọn èèyàn wa.
So ní àsìkò ọdún, a ní láti ṣe àwọn móríyá kan tó tún wá yàtọ̀ pé lè tó wá wà nílẹ̀ tẹ́lẹ̀ fáwọn oníbàárà wa. So 20% off ó ti wà lórí gbogbo ọjà tí a ní lọ́wọ́.
Ẹ gé ìdá 20 kúrò.
Ẹ ò, àti ilé o àti ilẹ̀ o, ìdá 20 la máa mú kó fún yín fún sáà ọdún tá a wà yìí. That's 20% discount on all properties that you purchase from us, 20% outrightly. Ìyẹn ò tún wá mọ́ ẹ̀bùn tó máa gbà láti ọ̀dọ̀ àjọ ISAF pé wọ́n bá wa rajà náà.
ISAF.
So 20% off, then ẹ tún máa gba ẹ̀bùn láti ọ̀dọ̀ àjọ ISAF. So ẹ máa bọ̀ ká wá bá wa dòwò pọ̀.
Nínú gbogbo àwọn nǹkan ní tó wà tàbí tí ó jáde láti iléeṣẹ́ Rockland, ẹ dájú sáká ìdá 20 lẹ́ẹ̀mú kúrò lórí ẹ̀ Fún ìgbádùn àwọn aráàlú.
Bẹ́ẹ̀ ni, àtọ́kùn mi. Bẹ́ẹ̀ ni.
Èyí tí á jẹ́ tó jẹ́ pé ojoojúmọ́ ní iléeṣẹ́ Rockland ń fẹ́ láti máa dẹ́rìn pẹ̀kẹ́ àwọn èèyàn lú.
Ìgbà tá a wà yìí ni, we are talking of recession in this country. A sọ pé a ti ń gbọ́ pé okay o, we are out of the recession.
A ti ń bọ́ kúrò ńbẹ̀.
A ti ń bọ́ kúrò ńbẹ̀. So àsìkò tá a gbọ́dọ̀ máa wá ọ̀nà láti fi nǹkan dẹrùn fáwọn èèyàn sí nìyí. Báwọn ìjọba bá ti ń gbìyànjú, àwa oníṣẹ́ àdáni náà, báwo la tún lè fi ayé dẹrùn fáwa ara wa àti àwọn èèyàn wa ní Nàìjíríà, kí inú wa kó lè dùn? So ọ̀rọ̀ ilé ìgbé àti ibi tá à ń dá ilé iṣẹ́ sí, ó ṣe pàtàkì, ó pọn dandan. A sì láti máa wo ọ̀nà wo la lè gbà láti lè fi jẹ́ kíkiní yẹn kó jẹ́ rọrùn fáwọn èèyàn wa. So mo sì ń sọ fún yín lórí ètò yìí, gbogbo ìgbà ló ń jẹ wá lógún. A sì wò pé bá a ṣe ń súnmọ́lé o, ìnáwó tún ti pọ̀ jù fáwọn èèyàn ń sìn. Wọ́n fẹ́ raṣọ ọdún, a fẹ́ roúnjẹ ọdún, a fẹ́ sílé tuntun, a fẹ́ ṣe. So àwa ní, how can we help? How could we come in? So àwa rí pé okay, effectively, let us give 20% off for this festive period.
Kó lè jẹ́ ìrọ̀rùn fáwọn aráàlú.
So that they can enjoy it. So àwọn aráàlú, then àwọn ìjọba gan náà, tẹ bá nídìí àwọn nǹkan tó jẹ́ pé fẹ́ rà lọ́dọ̀ wa, ẹ pè wá kí bá wa dòwò pọ̀, kẹ́ tún já àǹfààní ẹ̀ kó wa. Àwa náà tún afẹ́ káwọn ìjọba náà tún já àǹfààní ẹ̀, torí pé àwa náà la jẹ ìjọba àbẹ́gẹ́tì, àwa náà la ń ṣèjọba yìí, kò gbọ́dọ̀ bàjẹ́. So àwọn oníjọ níjọ, ẹ pè wá kẹ́ bá wa dòwò pọ̀, is 20% off. Ẹ̀yin cooperative tó jẹ́ pé tó bá kóra yín jọ, ok, àwọn ilẹ̀ kan wà tó jẹ́ pé tá a bá fẹ́ tà fáwọn èèyàn, if you come as individual, oníyè tá a bá dé. Tẹ́ bá kóra yín jọ gẹ́gẹ́ bí maybe six people, 12 people or 10 people, tẹ́ bá group ara yín, tẹ́ bá lè rà in bulk, ó jẹ́ pé the price yẹn á tún já wálẹ̀. You understand? So a pè ẹ̀yin oníjọ níjọ, ẹ̀yin cooperative, individuals, ẹ̀yin oníṣẹ́ ìjọba, oníṣẹ́ aládàáni, ọkùnrin, obìnrin, onílé àti àlejò, ẹ máa bọ̀. State yìí àjọ níní, Nàìjíríà yìí àjọ níní. So a sì láwọn dúkìá yẹn káàkiri. Kẹ́ ẹ bá wa dòwò pọ̀, kẹ́ ẹ pè wá sórí aago, kẹ́ ẹ bá wa dòwò pọ̀, 07061116900. So kẹ́ ẹ pè wá, 20% off. Tẹ́ bá fẹ́ jàǹfààní ẹ̀, ẹ pè wá sórí aago 0706111, that is 1116900. Ẹ tún lè pè wá sí aago kejì, 08080226748. Lẹ́ẹ̀kan sí, 08080226748. Àbí kẹ́ máa bọ̀ ní ojúkò iléeṣẹ́ wa tí a kalẹ̀ sí Straight Gate Business White House, Olúwàtí Shopping Complex, nílùú Àkúrẹ́. Tẹ́ bá ti ń lọ sí Jọ̀ka Road, kó tó di pé ẹ di Olúwàtí roundabout, ẹ ti rí pátákó àjúwe wa, Rockland Agency. Ẹ wọlé.
Ilé funfun.